Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Lórí bàbá wa Yusuf Adépọ̀jù lèmi náà fi jáde o. Mo rí fídíò kan lórí social media tí arábìnrin kan ń pariwo kiri gbogbo social media pé ó ṣàsọ̀rọ̀ oríṣiríṣi nípa bàbá wa Yusuf Adépọ̀jù. And a rí pé àwọn kan dìde tó jẹ́ àwọn Mùsùlùmí ara wa náà. Whatever tẹ bá believe, bóyá Ali Sunnah, bóyá Ali ilẹ̀kùn, bóyá Ali phone, bóyá Ali biscuit or Ali sweet, Muslim ní gbogbo wa. Kò sí anything like difference. We are all one Muslim. So àwọn kan, ẹ bá kàn tí rí Mùsùlùmí kan tó Ọlọ́run fún ní gift, tó ń ṣoríire, tó ń kọ́ àwọn èèyàn sí Islam, tó yẹ kí inú yín máa dùn. Bẹ́ẹ̀ jẹ́ Ali Sunnah o, bẹ́ẹ̀ jẹ́ Sunnah lílì o. Irú èèyàn bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ Ọlọ́run, tó ń kó a lot of people wá sí Islam, tó ń fi wọ́n mọ̀nà Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀, yàtọ̀ sí pé Ọlọ́run ọba Allah tẹ dá sáyé, ó yẹ kí ẹ mọ̀ bọ́ ni. Kódà ó yẹ kí ẹ mọ̀ fi nǹkan ránṣẹ́ sí ni. Ẹ̀yin náà lẹ wá dìde, ẹ ti ń wá pé ah, ọkùnrin yìí àti ẹ̀ gbọ́ bí, àti ẹ̀ gbọ́ pé kí nǹkan burúkú tí ẹ ṣẹlẹ̀ rí, àti ẹ̀ gbọ́ pé kó ṣìṣe rí. Ẹ wá jókòó pé ah, ká wá nǹkan tó máa fi ṣìṣe, ká wá nǹkan tó máa fi ṣìṣe. Ẹ wá rí tí èèyàn kan wá social media ń pariwo, àbúrò ẹ̀ kan, wọ́n wá pariwo Yusuf Adépọ̀jù ní Yusuf Adépọ̀jù. Ṣé Yusuf Adépọ̀jù àti àbúrò ẹ̀ jẹ́ the same people ni? Wọ́n ṣe the same people. Ẹ kàn wà tẹ fẹ́, ẹ kàn bínú ẹ̀. Ẹ kàn fẹ́ bínú ẹni ẹlẹ́ni. Ẹni tó yẹ kí ẹ mọ̀ bọ́. Ẹni tó yẹ pé inú owó tẹ ẹ̀ rí gan kí ẹ mọ̀ fi ránṣẹ́ sí pé ń ṣiṣẹ́ Ọlọ́run sì ń kọ́ àwọn èèyàn wá sí Islam. Mélòó nínú yín ló lè mú èèyàn kan sí Islam? Ali Sunnah ẹ ń bá lé jẹ́ kiri ni. Ali Sunnah, Ali Ṣúgò, Ali gbùgbù, Ali Júgò, Ali Gbégò, Ali Fìlà, whatever. We are all one Muslim. Kò sí anything like Ali, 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 Ali nínú kíní o. Ẹ fẹ́ di most of yín ẹ lè tẹ̀lé Sunnah Ànábì yẹn gan, ẹ kàn waste time ara yín ni. Tẹ bá really fẹ́ tẹ̀lé Sunnah Ànábì, ayé ìgbà Ànábì wọ́n máa ń rìn ni. Ẹ rìn láti ibi dé ibi America, London, máa mọ̀ pé Sunnah ni. Àbí kẹ́ tí ẹ rìn láti Èkó dé Ìbàdàn, àbí ẹ ti Ìbàdàn dé Ìlọrin, àbí kẹ́ mọ̀ gbé, àbí tẹ bá fẹ́ jẹun gan, ẹ lọ ra ẹgbá tí Ànábì máa ń lò nígbà yẹn, àbí ṣíbí Ànábì, kò need kí ẹ sùn sórí bẹ́ẹ̀dì, ẹ mọ̀ sùn sílẹ̀ ńlẹ̀. Ẹ mọ̀ wo, ẹ mọ̀, ayé Ànábì ìgbà nǹkan tó ń ṣe nígbà yẹn kò need. Ìgbà yẹn màá ṣẹ̀ wá mọ̀ pé Ali Sunnah àbí Ali Júgò ní whatever tẹ bá fẹ́ jẹ́. Most of yín ẹ tí ẹ lè follow Sunnah Ànábì gan ẹ lè ṣe. Ẹ kàn deceive ara yín ni, ẹ kàn fi ń ba tàwọn èèyàn jẹ́. Tẹ bá dẹ̀ believe pé Sunnah Ànábì ló wù yín kí ẹ máa ṣe, tí yín nìyẹn. Àwọn tí wọ́n bá ṣe ẹ má wò wọ́n as kíní pé wọn ò mọ Ọlọ́run. Ṣẹ́yìn rò bóyá torí ẹ̀ ń ṣe Sunnah Ànábì yẹn ó mean pé ó máa wọná àbá ọba Allah sọ pé ẹni tí kò bá ṣe Sunnah Ànábì ó máa wọná ni. Ọlọ́run ò máa sọ bẹ́ẹ̀. Ẹ wá wo ẹni tó yẹ kí ẹ mọ̀ bọ́, ẹni tó yẹ pé ó lè kó èèyàn 20 sí Islam, ó lè kó èèyàn 100 sí Islam, ó ń fi wọ́n mọ̀nà. Mélòó mélòó nínú yín ló ti pè èèyàn kan sí Islam? Ẹ wá jókòó, ẹ wá wá pé ah, Ọlọ́run a ti dúpẹ́ o. Ìbàjẹ́ rẹ̀ ti jáde síta. Ẹ̀yin náà lẹ wá ń gbé fídíò kiri, ẹ wá ń gbé fídíò ọmọbìnrin yẹn kiri. Ọmọbìnrin yẹn kiri, kí ni ẹ bá mi nú jẹ́ gan pé ah, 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 ó ta fẹ́yìn Mùsùlùmí mi o. Mi mọ̀ Ali whatever tẹ bá jẹ́ Ali o, Ali Jùgò, Ali Rini, Ali Nasfa, Ali White, gbogbo orúkọ oríṣiríṣi tẹ bá ṣà ní ẹ̀sìn tẹ́ ń ṣe tó àbí group tẹ wà, tẹ wá rò bóyá ẹni tó yẹ kí ẹ mọ̀ kẹ́, tó yẹ kí ẹ mọ̀ gbàdúrà pé ìwọ Ọlọ́run má gbé ìbàjẹ́ rẹ̀ síta o. Torí kò sí ẹni tó kù díẹ̀, tó kù sí, tí ò kù síbí kan, oníkálukú náà máa ní tiẹ̀. Tí èèyàn ò bá ní ìbínú tó máa bí wọ́n á tètè, bóyá èèyàn lè máa tètè bínú, kò sí ni èèyàn ò lè wà perfect tán. But irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò yẹ kí ẹ tí ẹ máa rò pé ah, Ọlọ́run mú bàjẹ́ rẹ̀ síta o. Ọlọ́run mú, táwọn ẹlẹ́sìn mi bá ti sọ pé kí Ọlọ́run mú bàjẹ́ rẹ̀ síta, ṣé ó yẹ ká máa sọ? Ẹ mọ irú èèyàn tó jẹ́ ní àsọpọ̀ Ọlọ́run ni o. Ṣùgbọ́n èèyàn tó jẹ́ pé a máa wọ àwọn èèyàn sí Islam, ṣé inú tún bí yín pé ó wọ àwọn èèyàn sí Islam ni? Ṣé inú ń bí yín ni pé àṣé òun nìkan ni? Kí ló dé tí ẹ fi ronú? Kí ló dé tí ẹ fi ronú? Kò máa ṣe nǹkan mi, kò máa ṣe pé ó ṣe oil company àbí ó ra Bentley kan síta àbí ó ra Range Rover kan tó fi ń ṣakọ pé ah, Alhaji Yusuf Adépọ̀jù ṣé ẹ ra Range Rover ni o, Alhaji Yusuf, àbí ṣé ẹ rí tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kó nǹkan díẹ̀ díẹ̀ torí ó tún wá bó ṣe fẹ́ kọ́ university, kẹ́yìn kí òun máa lè kọ́ àwọn èèyàn lọ́nà Islam, àwọn èèyàn tó wẹ̀ sí Islam. Tí bó ṣe wà yẹn kò ní sùn. Ẹlòmíì á pé 24 hours a day, bójú òru lẹ pé tí ẹ fẹ́ bèèrè ọ̀nà Islam, á dá yín lóhùn. Irú èèyàn yẹn bẹ́ẹ̀ yẹn lẹ́yìn wá dìde.
Ẹ wá ní ẹ̀ wá bàjẹ́ ẹ̀ kiri. Wàhálà lẹ fẹ́ rí. Ọlọ́run kúkú ṣàánú gbogbo yín. Àwọn míì kúkú máa sọ̀rọ̀ pé ẹni tó jáde yìí bóyá kíní kíní. Èmi ní tèmi lọ́kàn tèmi. Èmi kàn nífẹ̀ẹ́ rẹ̀ torí pé iṣẹ́ Ọlọ́run tó ń ṣe. Torí ẹni tó bá ń ṣiṣẹ́ Ọlọ́run yàn láti nífẹ̀ẹ́ rẹ̀ ni. Kódà tí n bá ní owó láti ra plane fún, ń rà fún. Torí pé kíni inú mi máa ń dùn ni pé àwọn èèyàn tó ń wẹ̀yàn sí Islam, tí inú yín gan máa ń dùn sí i. Kódà, kí ló máa ń pe kíní yẹn? Mi ò mọ̀ bó ṣe ń sọ Yorùbá. Sàdákà bí báwo ló máa sọ? Pé oore tó ń gbà látọ̀dọ̀ Ọlọ́run, oore tó Ọlọ́run fún un, pé inú yín gan tí ẹ̀ ń dùn sí pé ó ń fàyàn, ó mú àwọn èèyàn wá sí Islam, ó ń fi wọ́n mọ̀nà Islam. Oore tóun náà rí díẹ̀díẹ̀ náà pé ẹ̀yin náà ń dunnú sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run sì máa fi díẹ̀díẹ̀ nínú oore rẹ̀, bóyá oore rẹ̀ bí 10% ni, Ọlọ́run sì máa bù yín 1%. Tó bá ń fún 10, Ọlọ́run sì máa fi one, two, two náà, oore náà ni. So ẹ̀yin lẹ wá dìde pé ẹ fẹ́ máa bá tiẹ̀ jẹ́. Ẹ lè bá tiẹ̀ jẹ́ o. Kò sí ẹni tó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín àbúrò rẹ̀, àbúrò Alhaji Yusuf àti ìyàwó ẹ̀. Ẹni tó bá fẹ́ mọ̀, á dẹ̀ pa Alhaji. Irú yín ó yẹ kí ẹ pa Alhaji Yusuf nípa ẹni báyìí báyìí máa wá sọ́dọ̀ wa o. Ó máa sọ báyìí o, Alhaji Yusuf kí lẹ rí sí? Ah, bẹ́ẹ̀ yẹn máa kọ́. Nígbà tí èmi gbọ́, èmi pa Alhaji Yusuf pé Alhaji Yusuf Adépọ̀jù, nǹkan tèmi rí rè. Kódà mo ti ẹ̀ sọ débi pé mo ní, ah, èyí tí yẹn máa fẹ́ máa, torí ọmọ yẹn bẹ́ẹ̀ sì ń sọ rubbish pé tó máa fẹ́ máa bá, tí ń jẹ́ ẹ ṣe sọ pé kó máa lọ sọ́dọ̀ woman right. Ẹbí tó bá dọ́dọ̀ woman right, woman right á pè wọ́n jókòó náà ni. Tó bá dẹ̀ pé wọ́n jókòó pé kí ló ṣẹlẹ̀, sọ tiẹ̀, ìwọ náà sọ tiẹ̀. Tó bá dẹ̀ rí pé báyìí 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 ni ló ṣẹlẹ̀, bóyá obìnrin, because mo really rí nǹkan tó obìnrin yẹn sọ, mo dẹ̀ wo program kan, mo dẹ̀ gbọ́ àwọn audio tó jẹ́ pé obìnrin yẹn náà ń kà pé ọkọ dáadáa lọkọ òun, ó ń tọ́jú òun, ṣe kíni. Wọ́n dẹ̀ ti gbé ọ̀rọ̀ yìí kọ́, ó ti lọ court. Àwọn court ni wọ́n ní kó má gbé ọmọ fóbìnrin yẹn because tẹ bá rí bóbìnrin yẹn gan ṣe ń sọ̀rọ̀ ní audio, ẹ máa mọ̀ pé ó ti ní psychological problem díẹ̀díẹ̀. Ẹni tó sọ báyìí, ẹni tó really sọ pé kó parọ́ mọ́ ọkọ òun, wípé ó ń finger àwọn ọmọ òun, wípé ó ń rape, ó fẹ́ rape ọmọ ọ̀dọ̀ tó ń bá ọmọ ọ̀dọ̀ plan. Tó bá yẹ pé èṣù lọmọ ọ̀dọ̀ ni, ọmọ ọ̀dọ̀ náà yà sáré lọ sọ fún ọ̀gá ẹ̀ tó jẹ́ ọkọ ẹ̀ pé, ah, nǹkan tí ìyá yìí máa sọ pé kí n sọ ní court rè. Òun náà dẹ̀ tún ń kà pé òun sọ bẹ́ẹ̀ lóòótọ́. Tó jẹ́ pé ó pe arábìnrin kan ládùúgbò, arábìnrin wá ń bí pé, ah, kí lọkọ yín ṣe fún yín tó báyìí tí ẹ wá lọ sọ pé kó lọ parọ́ mọ́ ní court pé ó fẹ́ rape àwọn ọmọ yín, ó fẹ́ finger àwọn ọmọ yín, ó fẹ́ rape ọmọ ọ̀dọ̀. Ṣé ẹ mọ obìnrin tó ti ń ṣe kébékébé bẹ́ẹ̀, òun ló sọ bẹ́ẹ̀, ó tún tú àṣírí ara ẹ̀ pé à, òun lòun sọ bẹ́ẹ̀ o. Ó tún sọ débi pé ọkọ òun máa ń tọ́jú òun, the only thing ni pé ọkọ òun kò kí ń sọ sorry, ó máa ń keep malice, ó dínú, ó ṣe gbogbo ẹ̀. Báwọn ọkùnrin ṣe rí nìyẹn, wọn kì í sọ sorry. Wọ́n ní pride. So I don't know why, I don't know why tó jẹ́ pé Mùsùlùmí, wọ́n bá rí Mùsùlùmí ẹgbẹ́ wọn tó ń ṣe nǹkan fọ́rọ̀ ọ̀nà Ọlọ́run, wọ́n á wá máa wá bí ìbàjẹ́ àṣejáde pé àbí ṣé ó perfect tó yẹn ni? Ọlọ́run náà ti jẹ́ àmọ́ nínú Quran, kò sẹ́ni tó perfect, ọba Allah nìkan ló perfect. So ẹ má máa ronú pé, ah, ṣé ni perfect mi rí bàjẹ́, àfi kí n rí bàjẹ́, mo fẹ́ rí bàjẹ́, ibi ìbàjẹ́ ni mo ti fẹ́ pariwo síta. Ibi ìbàjẹ́ ni mo fẹ́ pariwo síta. Mélòó ni yín ló ń share program pé bó ṣe kó àwọn èèyàn sí Islam? Bẹ́ẹ̀ tí ẹ ń support program pé ó ń wá àwọn èèyàn sí Islam náà, ẹ̀yin náà máa jẹ́nu ládàá yẹn. Mo rántí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.